A gbọ́dọ̀ nírú àwọn akíkanjú bíi Sunday Igboho. A gbọ́dọ̀ ní àwọn táyà wọn di oògùn kọ́ ni Sunday Igboho níjẹgbẹ́ ẹ̀ lọ, ṣùgbọ́n ó ní kinní kan àyà ní tóògùn lọ́tọ̀, ó ní àyà ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta. Àfi ká jókòó round table ká sọ̀rọ̀. Ọ̀rọ̀ kí la sọ? Ọ̀rọ̀ ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Níbo làbò ti wọ́ wá? Ẹ̀sìkìsà bá mi l'Àbújá o, bọ́tà bá pọ̀ lápọ̀jù àmọ́ múnú ẹ̀sọ̀ rẹ̀. Ẹ̀ má jẹ́ nìkan máa tì yín. Eléyìí ọ̀dà, eléyìí ọ̀dà, eléyìí ọ̀dà. Ẹ ronú tẹ́ ẹ bá lè ṣe lórí ọ̀rọ̀ Kánú tó wà lẹ́wọ̀n. Ẹ bá àwọn àgbààgbà Yíbò sọ̀rọ̀ kí wọ́n bá sọ̀rọ̀. Kó ní mọ́ọ̀rẹ́ mọ́ kí onítòkó re tòkò. Ẹ yọ́kù lẹ́wọ̀n, ẹ bá sọ̀rọ̀. Ó náà láwọn sàábé tiẹ̀. Ẹni kọ́ lọ di gbogbo ilẹ̀ Yíbò mú gírígírí. Ẹ gbà pé Sunday Ìgbòho, ẹ fún láàyè, ẹjọ́ wálé, ẹ bá ṣe meeting round table. 400 sàábé ń bẹ lẹ́yìn ọmọ Ìgbòho. Àfi bọ́ ọmọ bá ń bọ́mọ ṣe é lókù. Nínú àwọn tí ń jàjàgbara ńlẹ̀ Yorùbá, kò sóní sàábé rẹ̀. Ẹni ó pe gbogbo Yorùbá Nation rẹ̀ káàkiri. Ẹ lò wọ́n fẹ́ ètò ààbò ní gbogbo ìpínlẹ̀ ló ní sàábé sí. Ní gbogbo ilẹ̀ Yorùbá, ẹni kó ní mọ́ọ̀rẹ́ mọ́ kóńtòkó re tòkò. Ẹlẹ́ẹ̀filẹ̀ Yorùbá, ẹlẹ́ẹ̀fi kọ́ Sunday Ìgbòho lọ́rùn kẹ́ wá wo ohun tí ó ṣẹlẹ̀. Bọ́tà bá pọ̀ lápọ̀jù àmọ́ múnú ẹ̀sọ̀ rẹ̀. Ẹ sọ fún wọn kẹ́ ẹ jẹ́ kí wọ́n mọ̀ wípé ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà kẹ́ ẹ fẹ́ lò wọ́n fún. Ẹ̀yin ẹ wò mí wò. Ìgbà tí Àsàrídòkúbọ̀ tí ń dún mọ̀húrú mọ̀húrú láyé ìjọba Ọbásanjọ́, Ọbásanjọ́ mú mọ́lẹ̀ ni. Ó fìdí ẹ̀ jókòó wòkè kó wọlẹ̀ ibi tágbára pín sí lọ wà. Kí lọ fẹ́? Wọ́n mú Àsàrídòkúbọ̀ mọ́lẹ̀ ńjọ́ náà. Pé kí ògbìn tíjọba Ọbásanjọ́ fi parí láyé Jonathan, gbogbo àwọn tó jẹ́ alágbára tó ní sàábé, gbogbo wọn wọ́n mú mọ́lẹ̀. Wọ́n fún Gani Adams, wọ́n fún láǹfààní. Ẹ máa bá wa sọ ọ̀pá epo, ẹni ọba fẹ́ fọ̀pá epo ẹ pa. Bẹ́ẹ̀ bá pẹ̀rú Gani Adams, àwọn Oòduà, àwọn ní àmọ́bi tí àṣírí inú gbọ́rọ̀ sí. Inú gbọ́kọ̀ kan tọ́lọ́pàá ò lè wọ̀, Oòduà lè wọ̀. Ẹ fún ọ lówó, ẹ ra surveillance equipment fún wọn. Ẹ má jẹ́ ń tàn yín. Bí wọn bá lè sọ lójú yín, wọ́n ń kùn ìlú ọ̀fararọ́ o. Ẹ bá àwọn tí mò ń dá akọ wọn yẹn, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ pè pàdé àlàáfíà. Bẹ́ẹ̀ nìkan bá sọ pé ẹni tó wà ń lu èbó, ẹ má jọ wálé, ẹ má foríjìn. Ẹ sọ fún wọn wípé bọ́tà bá pọ̀ lápọ̀jù àmọ́ múnú ẹ̀sọ̀ rẹ̀, ẹ jẹ́ Sunday Ìgbòho wálé, torí ogun ta la fi ní jagunjagun inú ilé o. Ọmọ líle a sì mọ lọ́jọ́ kan tiẹ̀ lọ́tọ̀. Kódà ẹ pa àwọn mẹ́tì àlà, ẹ bá wọn sọ̀rọ̀, àná ní tí ẹ lè contribute. Kì í ṣe gbogbo Yorùbá ni ọ̀dà, kì í ṣe gbogbo Ìgbò ni ọ̀dà, kì í ṣe gbogbo Haúsá ni ọ̀dà. Ibi a bá ti rí èèyàn tó dá 100, àárẹ̀ èèyàn tí ọ̀dà méjì ń bẹ. Ẹ pè wọ́n kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. Ó ní mọ́ọ̀rẹ́ mọ́ kó ní tòkó re tòkó. Nínú nǹkan tó bá àyàn lọ́kàn jẹ́ jù lètò ààbò ní Nàìjíríà. Ètò ààbò Nàìjíríà yìí kò sáká, kò sáká, ká mọ̀ tara wa jẹ.